TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjúre bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní tí ń ṣe ọjọ́ ajé láyọ̀ àti àlàáfíà. Ajé àfilé gbogbo wa ṣe bùgbé láṣẹ ọba mi aláwùrábí. Ọ̀sẹ̀ yìí àníró ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ kú ojú lọ́nà àwọn ìpalẹ̀mọ́ tá à ń ṣe fún àwẹ̀ Ramadan, ìtúnu àwẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ wò ó, láìpẹ́ láì jìnnà a máa kíra wa kú oríire wípé ojú wa ó tún ṣe bẹ́ẹ̀ orí ọdún ìtúnu àwẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ẹ̀mí tó bẹ̀rẹ̀ láṣíkà rẹ̀ lágbára Ọlọ́run. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú kí n má da yín lágara ọ̀rọ̀ ní àárọ̀ òní. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Láyọ̀ níbí láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òníjọ tèní, tèní òníjọ tàná, torí àwọn ìròyìn yẹn láti ṣe bẹ́ẹ̀ láti tún kó dé bíbà fún yín láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tó bá wá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ̀yìn láǹfààní láti máa darapọ̀ mọ́ wa ní ìkànnì tí a wà yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala mẹ́ta la dẹrù ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì la lọ sí orí pápá, à lọ ṣe eré ìdárayá láti fún yín ní ìròyìn eré ìdárayá. Tàbá wa dé, àwa lọ lóní sàn-án síbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn tá a ti kọ́kọ́ mú kókó orí wọn wá ṣáájú fún yín lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Lẹ́yìn náà a kàn sẹ́dẹ̀ yẹn ara lé báwo lè ṣe fẹ́ bá wa dá sí ní àárọ̀ òní. Àìwá náà wà nílẹ̀, à ṣe bẹ́ẹ̀ à fún yín láǹfààní láti jẹ́ kẹ́yìn náà bá wa dá sí ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé òkèlè àkọ́bù mi láàárọ̀ òní òun ló mà ní ṣe pẹ̀lú ìròyìn ayọ̀ kan èyí tí ó wá láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, látàrí bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n mà ti ṣe ìfilọ́lẹ̀ bí àkànṣe iṣẹ́ ojú ọ̀nà kan yóò ṣe gbìnàyà ní àná òde yìí. Ojú ọ̀nà wọlé léyìí ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ní kò ní di ọ̀la. Bákan náà, ẹ wá gbọ́ o bí àwọn ènìyàn tí wọ́n mọ̀ nípa ìtàn history, àwọn àgbààgbà bẹ̀, bí wọ́n ṣe ń gbé oríyìn fún ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ṣe léyìí dáadáa o, látàrí bó ṣe dá ètò yìí padà sí àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ nípa ti ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ eléyìí o, wọ́n mà ti gbé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti gbé wọn lọ sí ilé ẹjọ́ o. Àwọn wo ló gbé ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ sí ilé ẹjọ́? Lórí kí ni wọ́n fi gbé ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ sí ilé ẹjọ́? Ẹ láǹfààní láti gbọ́ wọn, láti mọ̀ wọ́n lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ní kò ní di ọ̀la. Iléeṣẹ́ ààrẹ wọ́n ti sọ ọ́ di mímọ̀ o, wọ́n dá padà fún Wọlé Ṣóyínká àti ẹnìkan tí wọ́n dá sí ọ̀rọ̀ ìgbésẹ̀ ìjọba pàjáwìrì èyí tí ó wáyé níbo ní ìpínlẹ̀ Rivers, Jonathan Ṣóyínká. Àwọn méjèèjì yìí ní iléeṣẹ́ ààrẹ ti dá padà fún o nípa ti ọ̀rọ̀ kan èyí tí wọ́n sọ ṣáájú. Ẹ láǹfààní láti gbọ́yàn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ wá gbọ́ o, látàrí Bí àwọn èèyàn kan ṣe lọ ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú kan lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, ẹnìkan gbòógì tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú náà ló ti rọ gbogbo wọn wípé ẹ wò ó, àníkẹ́ má wàá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tiwa o, ṣùgbọ́n ẹ gbé ìgbésẹ̀ tó tọ́ kẹ́lẹ̀ di ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú tiwa. Ta ló sọ̀rọ̀ yìí? Àwọn gan ni wọ́n ń bá wí. Ẹ ń láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ wá gbọ́ eléyìí o, eléyìí ó ṣe bẹ́ẹ̀, ó lágbára púpọ̀. Ẹni tó jẹ́ gbajúgbajà òṣèré Jídé Kòsọ́kọ́ ó ti tú àṣírí àwọn obìnrin o, èyí tí wọ́n ń ṣe àwọn nǹkan kan láti rí ipò àbí róòlù kan gbà nídìí iṣẹ́ eré tíátà. Jídé Kòsọ́kọ́ tú àṣírí yìí o, ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ́là. Lágbo àwọn amúlùúdùn náà, ǹjẹ́ jẹ́ mọ̀, ẹjẹ́ mọ̀, ǹjẹ́ mọ̀ Naira Marley? Ẹ mọ̀ dáadáa, ó ti sọ dímọ̀ o. Ó ní ẹ má bá ẹ̀sìn mi wí, èmi gangan ní kẹ́ ẹ bá wí nípa ti àwọn nǹkan tí mò ń ṣe láwùjọ yìí. Kí ló ń ṣe láwùjọ tí ò bá ti ẹ̀sìn Islam mu, tó fi sọ pé ẹ̀sìn Islam ẹ filẹ̀, èmi ní kẹ́ kọjú sí? Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tinubu sọ̀rọ̀ o, ó ní ẹ wò ó, mo ṣetán láti ṣe àwọn àgbékalẹ̀ àkànṣe iṣẹ́ ojúlówó tó jẹ́ wípé àwọn àgbáńláyé wọ́n á máa rí, wọ́n á sì máa kí òun kú oríire pé a ò ṣe léyìí, ó ṣe dáadáa. Ẹ ó láǹfààní láti gbọ́ ẹni tí yóò gba ẹnu ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ yẹn ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Látàrí àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti ń pè fún irú ìgbésẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ Rivers o, ní pé à tí ọ̀rọ̀ bá ń lọ báyìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìjọba pàjáwìrì ẹ̀yà ẹ̀tún jẹ́ ká kéde rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ta ló ń dámọ̀ràn yìí? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, ìwà fífi èèyàn ṣe òwò ẹrú, fífi ẹni ṣe ẹrú kò tí ì tán lórílẹ̀‐èdè Nàìjíríà o, ó sì wà. Àwọn kan sì ń fi àwọn èèyàn kan ṣe ẹrú. Ta ló sọ eléyìí? Gbajúgbajà òǹkọ̀wé ni ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká. Kí ló rí tó fi sọ bẹ́ẹ̀? Kódà wọ́n ṣe àwọn àlàyé kan tẹ́yìn náà fi mọ̀ wípé òwò ẹrú kò tí kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bàbá Ọbásanjọ́ wọ́n ké gbàjarè síta o lórí àwọn nǹkan kan tí àwọn èèyàn kan ń ṣe ní ilẹ̀ Yorùbá, pé eléyìí ó léwu púpọ̀ o bí wọ́n ṣe ń lọ́wọ́ sí irúfẹ́ ìwà yìí. Ìwà wo ni bàbá Ọbásanjọ́ ń tẹnumọ́ lásìkò yìí? Ẹ fẹ́ gbọ́, ẹ láǹfààní láti gbọ́ ìwà yẹn lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ ká gbóṣùbà káre fún ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo ní ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n tún rí ọwọ́ tó wọn o, àwọn èèyàn tí wọ́n pọ̀ níye dáadáa tó jẹ́ wípé àwọn eléyìí àmọ́ bí tí wọ́n ti wá sí ilẹ̀ Yorùbá o, àti wípé lórí ọ̀rọ̀ wọn Àmọ̀tẹ́kùn, lórí ọ̀rọ̀ ètò ààbò, wọ́n ti wá ṣe àgbékalẹ̀ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò amúṣẹ́ṣe kan tí wọ́n yóò máa ṣe ìrànlọ́wọ́ fún wa lórí ètò ààbò ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ ń láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá ọ, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín níbi tí ọ̀rọ̀ dé dúró lásìkò yìí. Látàrí bí ìyàwó arákùnrin kan ṣe filẹ̀ pẹ̀lú ọmọ, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ gbẹ̀mí ara rẹ̀. Níbo lè ti ṣẹlẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n lọ sókè lọ́hùn, kí n lọ ṣe bẹ́ẹ̀, kí n lọ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá. Tí n bá wá dé, ká wá kẹnubọ ìròyìn yẹn. Ẹ pé kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a jójú yìí láti máa ṣe bẹ́ẹ̀ fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan Gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, tànà òníjọ tèmi, tèmi òníjọ tànà, torí àtúntò kọ́ àwọn ìròyìn eré ìdárayá yẹn wá fún yín ní àárọ̀ òní. Gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ ti mọ̀ wá bí ẹni mowó ọdún ní mí kì í ṣe àìmọ̀fólókò, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ gbogbo. Ẹ má gbàgbé wípé ìpalẹ̀mọ́ ń lọ lọ́tún, ìpalẹ̀mọ́ ń lọ lọ́sì ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tá a fẹ́ gbá lọ́la kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zimbabwe. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá wa, ìyẹn Eric Chelle, ló ti pagi ìkìlọ̀ fún àwọn akẹgbẹ́ rẹ̀, àwọn agbábọ́ọ̀lù rẹ̀ jàre, wípé ẹ wò ó, ẹ jẹ́ ká kojú àfojúsùn wa síbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la tá a fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zimbabwe, torí a ṣe pàtàkì fún wa láti lè yanyan sí ibi tí a pè ní ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Gẹ́gẹ́ bí ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò ṣe máa wáyé ní ọ̀la ní pápá ìṣeré Godswill Akpabio ní ìlú Uyo. Ẹni tí í ṣe Eric Chelle yìí, òun ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, lásìkò yìí, bó tilẹ̀ jẹ́ wípé a ti jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda ní ìlú Kigali ní ọjọ́ Ẹtì Friday tí ó kọjá, ní báyìí ó kù ó kù níbọn ró, àti ṣe pọ̀pọ̀ ṣìnṣìn àjọyọ̀ tí a fi ṣe àṣeyọrí. Àṣeyọrí tó wá kàn báyìí, òun ni a gbọ́dọ̀ ṣe nígbà tá a bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zimbabwe nígbà tí wọ́n bá wá sí ilé wa ní ọjọ́ Ìṣẹ́gun. Wọ́n ti dé o, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe tó kàn mí lára. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zimbabwe, wọ́n ti dé láti ìjẹta, wọ́n ṣe ìgbáradì wọn lánàá. Àwa náà ti wà ní ilé tiwa, ti ṣe ìgbáradì. Ọ̀la lè máa ríran kedere gẹ́gẹ́ bí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò ti ṣe máa wáyé ní pápá ìṣeré Godswill Akpabio. Ẹ jẹ́ kúrò níbẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa, ìyẹn Hugo Broos, òun ló ti sọ dímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, wọn yóò ṣe bẹ́ẹ̀, wọn yóò ṣe àṣeyọrí ní ọ̀la òde yìí. Tí wọ́n bá wá ṣe àṣeyọrí yìí, yóò ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa láti rí pé àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n dúró déédéé nínú ìsọ̀rí kẹta Group C èyí tí wọ́n wà pẹ̀lú àwọn orílẹ̀-èdè mìíràn. Ó ní orílẹ̀-èdè South Africa ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti gùnkè díẹ̀ sí nínú ìsọ̀rí kẹta tí wọ́n wà lẹ́yìn tí àwọn náà jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0 tí wọ́n fi na Lesotho. Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda, ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá ikọ̀ agbábọ́ọ̀lù Bafana Bafana, ìyẹn South Africa, ló ti sọ dìímọ̀ pé tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá lè gbìyànjú láti ṣe àṣeyọrí kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zimbabwe, tí ikọ̀ agbábọ́ọ̀lù South Africa náà jáwé olúborí nígbà tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Benin Republic, ó di dandan kí àwọn náà pèrègede fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ẹ wò ó, ó ti wá di wípé wọ́n wojú wa báyìí lórílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àṣeyọrí kó lè ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa. Yẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn yẹn ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Kí ló ṣẹlẹ̀ sí aṣọ́lé yìí? Manuel Neuer, òun ni orúkọ rẹ̀ gangan. Wọ́n ní òun ni wọ́n mà ti tún bá ìjákulẹ̀ pàdé nípa ti ìfarapa èyí tí ó tún ní lásìkò yìí. Gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany, ìyẹn ti Bayern Munich, gẹ́gẹ́ bí wọ́n ti fi léde ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé, wọ́n ní Neuer yìí, òun ni ó ti ní ìfarapa yìí ṣáájú nígbà tí ó kọ́kọ́ ṣe pọ̀pọ̀ ṣìnṣìn àjọyọ̀ nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Bayern Munich, tí wọ́n pèrègede sí ìpele tí ó kàn nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen nínú oṣù kẹta oṣù tí a wà yìí, ọdún tí a wà yìí. Wọ́n ní ìgbà náà ìfarapa yẹn jiná díẹ̀, ṣùgbọ́n lásìkò tó tún wá lọ bá ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀, ìyẹn Germany, ṣojú lórí pápá, ló di wípé agbábọ́ọ̀lù yìí ó tún ṣe bẹ́ẹ̀, ó ní ìfarapa, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ lásìkò yìí. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, wọ́n ń la ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen pẹ̀lú àmì 6 lórí tábìlì ìdíje German Bundesliga. Manuel Neuer, wọ́n ti sọ di mímọ̀, òtútù ní ìfarapa báyìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sórílẹ̀-èdè Italy. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Italy? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn Ti pínyà o pẹ̀lú Thiago Motta gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dípọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ Àìkú Sunday àná, ikọ̀ agbábọ́ọ̀lù Juventus wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ Motta wípé àwọn dúpẹ́ lọ́wọ́ ẹ̀ wípé ó ṣe bẹ́ẹ̀, ó ṣe dáadáa fún àwọn, ṣùgbọ́n àtìgbà tó ti ń fìdí rẹmi, tó ti ń fi ìní púpọ̀ ládìde ní àwọn ò ti gba tirẹ̀ mọ́, tó fi wá di wípé wọ́n ní pé kó máa lọ lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ lánàá, lójú ẹsẹ̀ o ni wọ́n ti kéde Igor Tudor gẹ́gẹ́ bí ẹni tí yóò máa gba iṣẹ́ lọ́wọ́ Thiago Motta gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus. Kò jẹ́ tuntun mọ́ o, ikọ̀ agbábọ́ọ̀lù Juventus wọ́n ti lé akọ́nimọ̀ọ́gbá wọn Thiago Motta dànù, wọ́n sì ti gba ẹlòmíì. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá ibẹ̀. Ẹ jẹ́ ká lọ síbi tí àwọn èèyàn kan ti ń ṣe àṣeyọrí. Raul Jimenez ló gbá góòlù méjì wọlé o fún ikọ̀ agbábọ́ọ̀lù Mexico láti rí i pé wọ́n jáwé olúborí láti gba ife ẹ̀yẹ tí wọ́n pè ní CONCACAF National League fún ìgbà àkọ́kọ́ lọ́jọ́ Àìkú Sunday àná. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham, ìyẹn Jimenez, òun ló ṣe àṣeyọrí fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀ Mexico láti rí pé àwọn náà wọ́n ṣe bẹ́ẹ̀ o, wọ́n jáwé olúborí láti rí pé àwọn náà wọ́n gba ife ẹ̀yẹ fún ìgbà àkọ́kọ́, ife ẹ̀yẹ tí a pè ní CONCACAF Nations League. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, orílẹ̀-èdè Mexico ni wọ́n sọ ọ̀rọ̀ wọn lásìkò yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gba àmì ife ẹ̀yẹ náà ní àná òde yìí. Oríire ló jẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Mexico àwọn ọkùnrin gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé ife ẹ̀yẹ náà sókè. Ẹ̀rí wọn bí wọ́n ṣe wọ aṣọ dúdú. Aṣọ dúdú yẹn ó túmọ̀ sí kì í ṣọ̀fọ̀, àṣeyọrí ló jẹ́ fún wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá àbẹ̀yẹn. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ni wọ́n ti rí ọ̀rọ̀ kan gbà láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe Michael Owen, níbi tó ti gbà wọ́n lámọ̀ràn wípé ẹ wò ó, ìlànà tẹ́ fi sínú àdéhùn Mohamed Salah, ẹ jẹ́ kó wà síbẹ̀ o, ẹ tọ́jú agbábọ́ọ̀lù yìí dáadáa, ẹ má jẹ́ kó lọ síbikíbi torí ó máa ṣe àǹfààní púpọ̀ fún yín nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Bó tilẹ̀ jẹ́ pé àdéhùn Mohamed Salah ni yóò máa tẹnubọ epo ní 30 ọjọ́ oṣù kẹfà ọdún tí a wà yìí. Michael Owen, ẹni tí ó wá ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ni ó ti sọ dímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní kí wọ́n gbìyànjú láti ṣe gbogbo ohun tí wọ́n lè ṣe o láti rí i pé Mohamed Salah ó sì wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool lásìkò yìí. Ó ní òun ò rò ó wípé Mohamed Salah ó fẹ́ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ṣùgbọ́n ní gbogbo ìgbà ni òun rí wípé ó wù ú kó tún dúró lápá kan. Ó wá rọ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool wípé kí wọ́n gbìyànjú láti rí pé Mohamed Salah ó ṣe bẹ́ẹ̀, ó di agbábọ́ọ̀lù wọn délẹ̀. Gbogbo nǹkan tí wọ́n bá ní láti ní ìkáwọ́ wọn láti rí pé agbábọ́ọ̀lù Mohamed Salah ó ṣe bẹ́ẹ̀, ó dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, kí wọ́n gbìyànjú láti ṣe bẹ́ẹ̀. Michael Owen òun ni ó ń sọ̀rọ̀ nípa Mohamed Salah, agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ẹ ti rí bí ó ṣe pàtẹ́wọ́ níbẹ̀ gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀, ó ti ń sọ ọ́ bóyá ó máa lọ àbí kò ní lọ. Ẹ jẹ́ ká wo tọrọ náà yóò yọrí sí. Ẹ jẹ́ kí n lọ síbi tí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti wáyé lánàá. Tá bá sọ̀rọ̀ nípa ti ìdíje UEFA Nations League, wọ́n ti sọ dímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti pèrègede sí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lásìkò yìí, orílẹ̀-èdè Germany ni wọ́n kọ́kọ́ ṣe bẹ́ẹ̀, ni wọ́n kọ́kọ́ yanyan sí ìpele tí ó kàn nígbà tí wọ́n gbá àmì ayò 3-3 pẹ̀lú orílẹ̀-èdè Italy, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n padà ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí o láti rí pé àwọn náà gba àyè sílẹ̀ níbi ìdíje UEFA Nations League semi-final. Nígbà tí ó kàn ti Portugal, Portugal náà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 5-2 ni wọ́n fi na Denmark ní alẹ́ àná. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n kọ́kọ́ pàdánù ní abala àkọ́kọ́, ìyẹn first leg, lọ́sẹ̀ tó kọjá pẹ̀lú àmì ayò 1-0, ṣùgbọ́n lánàá òde yìí wọ́n jẹ́wọ́ ẹni tí iṣẹ́ yé, wọ́n jáwé olúborí o láti lọ sí ìpele tí ó kàn. Orílẹ̀-èdè France, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Croatia pẹ̀lú àmì ayò 2-0. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ná àwọn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ìpele àkọ́kọ́, ṣùgbọ́n Nígbà tí wọ́n dé pẹ́nátì, orílẹ̀-èdè France wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 5-4. Ó wá di ọ̀dọ̀ Spain. Ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Spain, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí o ní abala goléwòmí kí n gbà sí ọ, nígbà tí wọ́n gbá àmì ayò 3-3 pẹ̀lú orílẹ̀-èdè Netherlands. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ikọ̀ agbábọ́ọ̀lù Spain, àwọn náà ti wà ní ìpele tó kàn tá a máa sọ̀rọ̀ nípa ti ìdíje UEFA Nations League. Báyìí wọn yóò ṣe máa pàdé ara wọn. Germany àti Portugal, wọ́n máa kojú ara wọn. Spain àti France, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n á kojú ara wọn ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin, semi-final ti ìdíje UEFA Nations League yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àsìkò yìí. Ó dá ẹ jẹ́ kí n máa fi yẹn ṣe lọ fún ti àárọ̀ òní, torí ìròyìn ṣe bẹ́ẹ̀ ó wà nílẹ̀ lọ́pọ̀ yanturu. Ẹ wò ó, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé lọ́la nìkọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Zimbabwe ní pápá ìṣeré Godswill Akpabio. Aago mélòó ló máa jẹ́? Ẹ̀kú ojúlọ́nà, máa ṣe bẹ́ẹ̀ máa sọ fún yín. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn-ún, ìròyìn pọ̀ lẹ́ o, kí lọ bá sọjọ́ rí tó fi ké gbàjarè síta nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́. Kí ló dé tí wọ́n ṣe ń dámọ̀ràn àbí dábàá ìjọba pàjáwìrì ní ìpínlẹ̀ Ọ̀ṣun bí èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Rivers? Máa yànnà náà fún yín náà lénìí náà ni kò ní di ọ̀la. Ikọ̀ Àmọ̀tẹ́kùn, ọwọ́ wọn dẹ o, wọ́n rí wọn tó ní ilẹ̀ Yorùbá. Kí ni wọ́n ṣe tí wọ́n fi rí wọn tó? Àti wípé wọ́n tún gbé ìgbìmọ̀ ètò ààbò, ikọ̀ ẹ̀ṣọ́ ààbò kan kalẹ̀ láti máa rí sí ìṣòro ètò ààbò ní ilẹ̀ Yorùbá. Báwo lọ̀rọ̀ yìí ṣe jẹ́? Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, máa yànnà ẹ̀ pé kalẹ̀.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílẹ̀ àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn, tó bá máa lè jìgbà lẹ̀kẹ́ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyí, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV, ń gbé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025, ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19th April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4, ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Níbi tá a ti jẹ, tá a yòó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ sílé. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí àkárí o.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ìpolówó ọjà làgùnmọ̀wò yìí náà, ẹgbẹ́ ohun tí ń ṣe wá sí apá bí káwa náà fi tiwa ká fi gbé tìyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ́rìí pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ó dá ọ, ẹ jẹ́ kí n tẹ̀ ẹ́ sọ́wọ́ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, kí n má da yín lágara ọ̀rọ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kàtújẹjẹ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú ìgbésẹ̀ kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tí wọ́n gbé láìpẹ́ yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́ àìkú Sunday àná ṣe ìfilọ́lẹ̀ àkànṣe iṣẹ́ ojú ọ̀nà ìlú Benin sí Àsàbà wípé kó gbìnàjà lójú ẹsẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé láàrin 30 oṣù ni wọ́n fi máa parí àkànṣe iṣẹ́ yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí gómìnà ìpínlẹ̀ Ẹdó ṣojú fún níbi tí wọ́n ti lọ ṣe aṣọ lójú àkànṣe iṣẹ́ náà, ìyẹn Monday Okpebholo, òun ni ó sọ gbogbo eléyìí gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe fi ràn wípé eléyìí ló jẹ́ àkànṣe iṣẹ́ kan èyí tí yóò ṣe ìrànlọ́wọ́ fún ìpínlẹ̀ náà, tí yóò sì dàbí ti ìpínlẹ̀ Èkó nípa ti àwọn àkànṣe iṣẹ́ ìdàgbàsókè lọ́lọ́kọ̀ọ́jọ̀kan èyí tí ó yẹ kó máa wáyé lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó tún wá ṣe alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde, Ìyẹn David Umahi, òun náà wà níbẹ̀. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí a kò fẹ́ jẹ́ kó tẹsẹ̀ dúró. Tá bá sọ̀rọ̀ nípa àwọn àkànṣe iṣẹ́ ojú ọ̀nà, ẹ má gbàgbé ti ìlú Èkó sí Kàlàbà, ìyẹn náà ṣe bẹ́ẹ̀, ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Bákan náà, ẹ tún wá gbọ́ ti ìlú Benin sí Àsàbà báyìí, ibẹ̀ la wà tá ti wá ń ṣe bẹ́ẹ̀, tá ti fẹ́ ṣe aṣọ lójú eégún wípé kí àkànṣe iṣẹ́ yìí kó ṣe bẹ́ẹ̀ kó gbìnàyà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹni tí wọ́n ṣe David Umahi ló wá gbẹnu ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ wípé àwọn àkànṣe iṣẹ́ yìí kò mà ní tẹsẹ̀ dúró káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin tí ò tí kàn, ẹ lọ farabalẹ̀, á kàn yín láìpẹ́ yìí. Àǹfààní yín ni ó jẹ wá lógún láti rí i pé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń jẹ ìgbádùn ìṣèjọba àwarawa tí ó dáa lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ wípé àwọn àkànṣe iṣẹ́ yìí ló tún máa ń jẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lógún láti rí i pé gbogbo ẹ̀ ó wá sí ìmúṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá rọ gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ àjọ aládàáni wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ ṣe ìrànlọ́wọ́ fún ìjọba àpapọ̀ ní gbogbo ọ̀nà tẹ́ bá lè fi ṣe ìrànlọ́wọ́ láti rí pé àkànṣe iṣẹ́ yìí ó jẹ́ àṣeyọrí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ń lọ sínú ìwé ìròyìn Punch, níbẹ̀ ni mo ti láǹfààní láti Punch síta gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn tí bàbá Akíntóyè. Ẹ má gbàgbé pé bàbá Akíntóyè ni wọ́n jẹ́ professor of history nígbà tí àwọn náà sì wà lẹ́nu iṣẹ́, wọ́n sì mọ ìtàn dáadáa. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ ti mọ̀ wọ́n wípé bàbá Bánjí Akíntóyè, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀, wọ́n máa ń fún wa nípa ti àwọn ọ̀rọ̀ ìtàn yẹn. Ẹ jẹ́ kí wá sọ di mímọ̀ lásìkò yìí wípé àwọn èèyàn tí wọ́n fi ara pẹ́ bàbá Bánjí Akíntóyè, the Nigerian historian and Africanist, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti pa ohùn pọ̀ láti ẹnu ẹnìkan tí orúkọ rẹ̀ jẹ́ Anthony Pratt láti ṣe àpèjúwe ìgbésẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti dá history padà sí inú ìlànà ètò ẹ̀kọ́ àwọn ilé ìwé lọ́lọ́kan-ò-jọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní irúfẹ́ ìgbésẹ̀ yìí, àwọn ṣe bẹ́ẹ̀, àwọn fi tọ̀yàyà tọ̀yàyà àwọn gbà á wọlé ní pé ó dáa kí àwọn ọmọ yìí máa mọ̀ nípa history láti ìsìn lọ torí ọjọ́ iwájú wọn. Ẹni yìí ló sọ eléyìí di mímọ̀ ní ìlú Àbújá lánàá, níbi tí wọ́n ti ṣe aṣọ lójú àkànṣe iṣẹ́ kan èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìtàn history lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, nígbà tí wọ́n kọ́kọ́ yọ àwọn nǹkan wọ̀nyí, kò dùn mọ́ òun nínú, ṣùgbọ́n inú òun dùn, ayọ̀ òun kún ní pé ìlànà tí ó jẹ́ ti bàbá olóògbé Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní aṣíwájú ń tọ̀ báyìí láti dá ìwé, láti dá history padà sí àwọn ilé ìwé gbogbo wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo eléyìí ni yóò tún jẹ́ kí ìmọ̀ àwọn akẹ́kọ̀ọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan kó tún kún sí i nípa ti àwọn nǹkan tí wọ́n mọ̀ nípa ti ìtàn lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ohun tó dáa ní o láti mọ ìtàn, láti mọ history, àwọn nǹkan tí àwọn èèyàn mọ̀ nígbà tí ó ṣẹlẹ̀ yìí. Ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé òun wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe kíni, láti farabalẹ̀ kí wọ́n máa gbọ́ ìtàn yìí, kí àwọn akẹ́kọ̀ọ́ yìí mú ọ̀rọ̀ ìtàn yìí kí wọ́n mú lọ́kùnkúndùn gẹ́gẹ́ bí wọ́n ṣe fi kún ìlànà ètò ẹ̀kọ́ wọn ní àwọn iléèwé wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló gbé oríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní pé ẹ wò ó, ẹ ṣe léyìí dáadáa o, bẹ́ẹ̀ ṣe wá kàn án nípa báyìí ní pé kí wọ́n máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ilé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti girama àti ní ilé ẹ̀kọ́ gíga wípé ìtàn history, ẹ gbọ́dọ̀ fi kún àwọn nǹkan tí ẹ̀ ń kọ́ wọn lásìkò yìí. Ẹ wò ó, wọ́n gbóríyìn fún ààrẹ o látàrí bó ṣe dá history padà sí ilé ẹ̀kọ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé káwọn náà máa ṣe bẹ́ẹ̀ kí wọ́n máa mọ̀ nípa ìtàn. Wọn ní bọ́mọdé ò bá bá tàn, á bá àrọ́bá, àrọ́bá rèé bàbá ìtàn ní inú ìwé ìròyìn Vanguard, kódà ìwé ìròyìn Punch, wọ́n gbé yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ eléyìí o, àràmì rírí, wọ́n gbé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n sì gbé lọ sí ilé ẹjọ́. Lórí kí ni wọ́n fi gbé ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ sí ilé ẹjọ́? Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kí yànnàná ẹ̀ fún yín.
Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, ẹ má gbàgbé o ní pé ìṣẹ̀lẹ̀ kan èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Rivers ló jẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kéde rẹ̀ wípé ẹ wò ó, ìjọba pàjáwìrì òun ni yóò máa wáyé o ní ìpínlẹ̀ Rivers. Eléyìí ló dẹ̀ ti wáyé láti ọ̀sẹ̀ tó kọjá tí wọ́n sì ti yan Ibias gẹ́gẹ́ bí ẹni tí yóò máa darí ìpínlẹ̀ Rivers lásìkò yìí. Ẹ wá gbọ́ o, àjọ kan tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn tí wọ́n sì ń rí sí òtítọ́, ìyẹn the Socio-Economic Rights and Accountability Project, ìyẹn SERAP, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ sí ilé ẹjọ́ látàrí bí wọ́n ṣe sọ di mọ̀ pé ìgbésẹ̀ tó gbé ní ìpínlẹ̀ Rivers, pàápàá jùlọ bí wọ́n ṣe yọ gómìnà Fubara kúrò ní ipò, ní kò bá òfin orílẹ̀-èdè Nàìjíríà mu. Gẹ́gẹ́ bí àjọ SERAP ti ṣe wá sọ di mọ̀ pé kódà ìgbésẹ̀ yìí ló ti tàpá sí àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mọ̀ pé àwọn ti kọ ìwé ẹ̀sùn jọ̀rọ̀jọ̀rọ̀ o, àwọn sì ti mú lọ sí ilé ẹjọ́ gíga ti ìlú Àbújá lọ́jọ́ Ẹtì Friday. Àwọn sì ti ṣe àgbékalẹ̀ àwọn agbẹjọ́rò wọn láti bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ẹjọ́ lórí ìgbésẹ̀ yìí. Wọ́n wá ní àwọn tí yóò máa ṣojú fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àwọn náà ní alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ Lateef Fagbemi àti àwọn ẹni tí wọ́n súnmọ́ ẹni tí wọ́n ṣèyàn gẹ́gẹ́ bí adarí tuntun ní ìpínlẹ̀ Rivers, ìyẹn Ibok Ete Ibas. Wọ́n ní òun àti adájọ́ àgbà, alákòóso fún ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọn yóò máa ṣe kíni jẹ́jọ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bí àjọ SERAP bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde wọn èyí tí wọ́n fi léde lọ́jọ́ Àìkú Sunday àná. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wo, òfin orílẹ̀-èdè Nàìjíríà ó sì wà síbẹ̀ o, ṣùgbọ́n Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti ṣe kíni, wọ́n ti tàpá sí òfin ti orílẹ̀-èdè Nàìjíríà, wọn kò bu ọlá fún ìṣèjọba àwarawa mọ́ látàrí ìgbésẹ̀ èyí tí wọ́n gbé láti sọ wípé àwọn kéde ìjọba pàjáwìrì ní ìpínlẹ̀ Rivers. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, àjọ SERAP wọ́n tẹnumọ́ o, wọ́n ní ìgbésẹ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gbé ní ìpínlẹ̀ Rivers, àwọn ò faramọ́ o, ilé ẹjọ́ yá káwọn lọ pàdé ara wọn níbẹ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní, kódà ìwé ìròyìn Daily Post wọ́n gbé gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Rivers yìí náà ní o. Nǹkan mà tún ṣe bẹ́ẹ̀, ó tún gba bòmíràn yọ o lórí ọ̀rọ̀ wípé Jonathan, ẹ má gbàgbé, òun náà dá sí ọ̀rọ̀ ìpínlẹ̀ Rivers, ó ní ó ti ta epo sí aṣọ àlà orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni Wọlé Ṣóyínká náà dá sí ọ̀rọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ipasẹ̀ ẹnìkan tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì, ìyẹn àgbà sí ààrẹ lórí ìgbóhùnsí afẹ́fẹ́, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Tèmítọ́pẹ́ Àjàyí, ni ó ti ṣe àpèjúwe ọ̀rọ̀ tí ààrẹ àná, ìyẹn Ebele Jonathan Goodluck, àti ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká sọ nípa ti ìjọba pàjáwìrì èyí tí wọ́n kéde ní ìpínlẹ̀ Rivers wípé ẹ wò ó, eléyìí ìpinnu ara ẹni, ìyẹn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ni ó ṣe nígbà tí ó kéde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wá fi rán ẹni tí ń ṣe Tèmítọ́pẹ́ Àjàyí yìí nígbà tó bu ẹnu àtẹ́ lu àwọn méjèèjì wọ̀nyí nípẹ́ ẹ wò ó, kò yé yín rárá, ẹ kàn ń sọ yìí tí ó wù yín ni. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ lásìkò tó ń sọ̀rọ̀ níbi ìpàdé kan èyí tí ó wáyé ní ìlú Àbújá lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé ni Jonathan ti kọ́kọ́ fi èròǹgbà rẹ̀ hàn wípé a ojú gbà wọ́n tí o látàrí bí irúfẹ́ ìgbésẹ̀ yìí ṣe wáyé ní ìpínlẹ̀ Rivers. Bákan náà ni Wọlé Ṣóyínká náà sọ tiẹ̀ nígbà a irú eléyìí a kò yẹ kí ó wáyé o, dàbí wípé wọ́n fi lè tako àwọn ìwà ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni yìí ló ti wá sọ di mọ̀ lórúkọ iléeṣẹ́ ààrẹ, ó ní ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí bí ẹ ṣe ń sọ yìí, mo gbọ́ nítòótọ́, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kí ẹ mọ̀ dájúdájú ní pé gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, ẹ kàn ń sọ fún àǹfààní ara yín ni, ẹ kò sọ fún àǹfààní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, torí pé ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers yìí ó pè fún ìgbésẹ̀ pàjáwìrì nítòótọ́ èyí tí Ààrẹ Bọ́lá Ahmed.
Tinubu gbé. Àjàyí wá sọ di mímọ̀ sí iwájú wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ní gbogbo ọ̀nà láti ṣe ìṣèjọba rẹ̀ bó ṣe wù ú láti ṣe é ní ìlànà ìwé òfin ti orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àtúnṣe rẹ̀ ní ọdún 1999. Ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ojúṣe rẹ̀ ni ó ń ṣe o láti rí pé àlàáfíà jọba lórílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ní iléeṣẹ́ ààrẹ fi dá Goodluck Ebele Jonathan, ààrẹ àná, àti Wọlé Ṣóyínká lóhùn lórí bí wọ́n ṣe dá sí ọ̀rọ̀ ti ìpínlẹ̀ Rivers. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard, ẹ ó láǹfààní láti kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n fi àwọn ìpínlẹ̀ Rivers sílẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ kan ti ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú kan. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé kò àwọn èèyàn gbòógì gbòógì ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti lọ ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP? Níbi tọ́rọ̀ wá dé dòye, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú SDP, ìyẹn Social Democratic Party, SDP, ni ó ti sọ di mímọ̀. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Adéwọlé Adébáyọ̀, ó ti pe gbogbo àwọn èèyàn tí wọ́n nífẹ̀ẹ́ sí ìgbésẹ̀ àti darapọ̀ mọ́ ikọ̀ ẹgbẹ́ òṣèlú SDP ní pé ẹ wò ó, àní pé kẹ́ má wá sínú ẹgbẹ́ òṣèlú wa, ṣùgbọ́n ìlànà ìgbésẹ̀ tó yẹ kẹ́ gbé, ẹ gbé ìgbésẹ̀ náà dáradára, ẹ má fi ọ̀nà ẹ̀bùrú, ẹ má fi wọnú ẹgbẹ́ òṣèlú tiwa o. Adébáyọ̀ òun ló sọ léèdì mímọ̀ ní ìlú Abẹ́òkúta lásìkò tó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú SDP tó fi mọ́ alága wọn Yínká Ọlá William. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹgbẹ́ òṣèlú tiwa SDP, àyè ṣí sílẹ̀ fún ẹnikẹ́ni tó bá fẹ́ gbórí wọlé o, kí wọ́n máa bọ̀, ṣùgbọ́n nǹkan tí òun máa sọ fún wọn ni wípé ẹ má gbọ̀nà ẹ̀bùrú, ẹ gba ọ̀nà tó jẹ́ ojúlówó wọlé sínú ẹgbẹ́ òṣèlú wa, ìyẹn SDP. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n bá fẹ́ wá sínú ẹgbẹ́ òṣèlú náà, ó ní òun ti bá ẹni tí ń ṣe alága gbogbogbò ẹgbẹ́ òṣèlú náà tó fi mọ́ ìgbìmọ̀ amúṣẹ́ṣe ẹgbẹ́ náà, àwọn ti jọ ṣe ìpàdé pọ̀, àwọn sì ti jọ sọ ọ̀rọ̀ nítùbínùbí ní pé lótìtọ́ o, ó dà ń pé ọ̀dọ̀ wa lọ́pọ̀ súnkàn báyìí tó jẹ́ wípé àwọn èèyàn fẹ́ máa wá sínú ẹgbẹ́ òṣèlú wa. Ẹ wò ó, ẹ má jẹ́ ká lé wọn dànù. Ohun tá a lè sọ náà ni wípé ẹ jẹ́ kí wọ́n ṣe kí ni, kí wọ́n gba ìlànà tó yẹ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP, torí àwa náà a nílò àwọn èèyàn tí wọ́n lè kún wa lọ́wọ́ nípa ti àwọn èèyàn kan, àwọn nǹkan kan èyí tí yóò ṣe kí ni, èyí tí yóò máa wáyé nínú ẹgbẹ́ òṣèlú SDP. Adébáyọ̀ sọ ọ́, ó ní ẹ wò ó, òun sì ní lọ́kàn láti rí pé òun ò ní ṣe kí ni, fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú kankan nípa ti ètò ìdìbò tó fẹ́ wáyé ní ọdún 2027, ṣùgbọ́n ohun tí òun mọ̀ ní wípé ẹgbẹ́ òṣèlú SDP àwọn ni òun yóò ṣe wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ gba ọ̀nà tó tọ́ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP. Ẹni tí ń ṣe Adébáyọ̀ Adéwọlé, díje dupò nínú ẹgbẹ́ òṣèlú SDP, òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kí ẹ lọ kà á gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ gbajúgbajà òṣèré tíátà àgbà ọ̀jẹ̀, ìyẹn Jídé Kòsọ́kọ́. Kí ni Jídé Kòsọ́kọ́ sọ lásìkò yìí o? Jídé Kòsọ́kọ́ ti sọ di mímọ̀ o nípò òun mú àwọn òṣèré tíátà kan tí wọ́n jẹ́ obìnrin tí wọ́n ṣe kí ni, tí wọ́n fi ara ohun tí wọ́n ní, tí wọ́n fi ń gba róòlù, tí wọ́n fi ń gba ohun tí wọ́n pè ní ipa tí wọ́n yóò kó nínú eré àbí nínú iṣẹ́ kan. Gẹ́gẹ́ bí Jídé Kòsọ́kọ́ ti ṣe sọ di mímọ̀, ó ní ẹ wò ó, nínú movie industry yìí, oríṣiríṣi àwọn nǹkan ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Kódà àwọn obìnrin yìí, wọn ò fẹ́ ṣe kí ni, wọn ò fẹ́ tẹsẹ̀ dúró mọ́ o nípa ti ọ̀nà tí wọ́n fẹ́ gbà láti máa kópa nínú eré tíátà. Jídé Kòsọ́kọ́ òun ló sọ eléyìí di mímọ̀ lásìkò tó fi ara hàn lórí ètò kan. Níbẹ̀ ni ó ti ń sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ yìí ó ṣe bẹ́ẹ̀, ó ń pariwo nítòótọ́, sex for roles.
Ní inú iṣẹ́ tíátà kò jẹ́ tuntun mọ́ o. Ó wá sọ di mọ̀ pé òun mú àwọn gbajúgbajà òṣèré tíátà kan tó jẹ́ wípé wọ́n mọ̀ọ́mọ̀ darapọ̀ mọ́ iṣẹ́ tíátà yìí nípasẹ̀ àwọn nǹkan tí wọ́n fi ara wọn ṣe ni, kì í ṣe wípé wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n yẹ lẹ́ni tí wọ́n ń pè sí ìdí eré tíátà, ṣùgbọ́n nígbà tí wọ́n gbéra wọn sílẹ̀ fún àwọn èèyàn tí wọ́n jẹ́ bí producer bí director ló jẹ́ kí wọ́n di ohun tí wọ́n dà lénìí. Gẹ́gẹ́ bí Jídé Kòsọ́kọ́ ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ wò ó, eléyìí kò jẹ́ tuntun mọ́ sí òun. Òun wá fi àsìkò yìí, òun kàn fi ń sọ di mímọ̀ fún àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn ní wípé irú eléyìí kò gbọ́dọ̀ máa wáyé o ní agbo àwa òṣèré tíátà. Gẹ́gẹ́ bí ó ti ṣe kọ àwọn lóminú ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí kò yẹ kó máa wáyé, pàápàá jùlọ láàrin àwọn obìnrin tí wọ́n wà ní iṣẹ́ tíátà, tí wọ́n wà ní indọ́sítírì yìí, nígbà ọ̀pọ̀ nínú wọn ni wọ́n máa ń sún ni wọ́n máa ń ní nǹkan pọ̀ pẹ̀lú àwọn èèyàn láti lè gba róòlù àbí ipa tí wọ́n yóò kó nínú iṣẹ́ kan tàbí ìkejì. Ó ní ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí òun kàn ń sọ ni o, kó lè débi tó yẹ kó dé. Àwọn tí wọ́n bá ní ọwọ́ sírú nǹkan wọ̀nyí kí wọ́n lọ ti irúfẹ́ ìwà yìí, kí wọ́n lọ tì í bọlẹ̀. Ẹ yé gbé ara yín lẹ̀ mọ́ fún ipa àbí róòlù tí ẹ fẹ́ gbà nínú eré tíátà. Jídé Kòsọ́kọ́ òun ló sọ eléyìí di mímọ̀ fún àwọn obìnrin àti àwọn èèyàn tí wọ́n ń gbé ara wọn lélẹ̀ láti máa gba róòlù àbí ipa tí wọ́n yóò kó nídìí iṣẹ́ tíátà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ àdòdìdì. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ kí n lọ sókè lọ́hùn-ún kàkùnà mọ ohun tí à ń tà. Bí n bá dé, Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko tì sí ilẹ̀ àti ń tẹ̀síwájú. Ilẹ̀ káàárọ̀ òjúlé ló kàn ó. Ọ̀rọ̀ Ọbásanjọ́, Ṣóyínká àti ikọ̀ Àmọ̀tẹ́kùn tó fi mọ́ ti Naira Marley, ẹ̀ láǹfààní láti gbọ́. Ẹ kú ìkànnì.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. Àti ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. Àti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, ìtó bẹ̀rẹ̀ látòrí 15,000 tó fi dórí oní ₦200,000. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní ₦15,000. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀ tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi ìtó lẹ́ja, ìtó ní mílò, ìtó lóróró, gbogbo ẹ̀ pápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé tó yìí láti ṣe bẹ́ẹ̀ láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Yorùbá bọ̀ wọ́n níbi tí a bá rókò tì sí, ibẹ̀ la ti ń tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ̀yin náà ẹ ti rí bí àwọn ènìyàn ṣe ń ṣe bẹ́ẹ̀, bí wọ́n ṣe ń darapọ̀ mọ́ wa nípa ti ìpolówó ọjà. Ẹ̀yin náà ẹ darapọ̀ mọ́ àwọn olóríire ènìyàn láti fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kí ó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ ìròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lápá bí yìí nípa ti ọ̀rọ̀ kan èyí tí Naira Marley, ẹ rántí ẹ̀, Abdulazeez Fashola tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley, èyí tí ó sọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó ti rọ àwọn èèyàn wípé ẹ wò ó, Èmi fúnra lára mi, èmi ní kẹ́ ẹ dì mú nípa ti àwọn ìwà èyí tí mò ń wù. Ẹ má bu ẹnu àtẹ́ lu ẹ̀sìn Islam rárá o, torí ẹ̀sìn Islam ló ṣe kíni, ló pé yékéyéké. Èmi ní kẹ́ ṣe kíni, èmi ní kẹ́ bù láṣọ so tí n bá wù àwọn ìwà kan kó tí kò tọ́ láti máa wò láwùjọ. Naira Marley òun ló sọ eléyìí di mímọ̀ fún àwọn ènìyàn tí wọ́n máa ń bu ẹnu àtẹ́ lu ẹ̀sìn Islam látàrí ìwà tí òun fúnra lára rẹ̀ tí ó máa ń wò láwùjọ. Ó sọ eléyìí di mímọ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ kí kulé kó gbọ́ kó sọ fún toko. Àwọn nǹkan kan wà tí kò kí ń dùn mọ́ mi nínú wípé látàrí pé èmi ń hùwà bí amúgbó, mò ń ṣe nǹkan tí kò yẹ fún ọmọlúwàbí, àwọn èèyàn kan wá ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń bu ẹnu àtẹ́ lu ẹ̀sìn Islam. Ẹ má ṣe yẹn rárá o, ẹ̀sìn Islam ó pé yékéyéké. Muslim are not perfect, Islam is perfect. Gẹ́gẹ́ bí Naira Marley ṣe ti sọ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí ó fi léde láti yànnàná nípa ìwà rẹ̀ àti ẹ̀sìn Islam ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe fi léde ní àná òde yìí. Ẹ má bú ẹ̀sìn mi mọ́ o, èmi gangan fúnra lára mi ní kẹ́ ṣe kí ni kẹ́ má bú ẹnu àtẹ́lù, gẹ́gẹ́ bí Naira Marley ṣe ti sọ di mímọ̀ nínú ìròyìn yẹn èyí tí ó jẹyọ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọpọ́n súnkàn. Eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí wọ́n sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó tún fẹ́ gbéṣe o ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló mà ti ní lọ́kàn láti ṣe àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú àwọn àkànṣe iṣẹ́ kan èyí tó jẹ́ ojúlówó ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ owó níná ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Wálé Ẹ̀dùn, ló ti sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sì fi ara jìn o nípa ti àwọn nǹkan kan èyí tó dàbí àkànṣe iṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Wálé Ẹ̀dùn ṣe ti sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ ní àná òde yìí ní ìlú Benin lásìkò tí wọ́n lọ ṣe aṣọ lójú eégún àkànṣe iṣẹ́ kan èyí tí mo sọ di mímọ̀ fún yín lẹ́ẹ̀kan wípé yóò máa gbìnàjà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lásìkò yìí. Níbi tí ọ̀rọ̀ wá dé tó yìí, alákòóso yìí náà ló tún wá sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò tún ṣe àwọn nǹkan èyí tó ju ìyẹn lọ tó jẹ́ pé ó máa fa ojú gbogbo àwọn èèyàn wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má jẹ́ kí n pẹ́ lórí ọ̀rọ̀ yẹn torí ọ̀rọ̀ yẹn ó ṣe bẹ́ẹ̀ ó pọ̀ nílẹ̀ láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí wọ́n mà ti ń pè fún irúfẹ́ ohun tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Wọ́n tún pè fún irúfẹ́ ìgbésẹ̀ yìí ó ní ilẹ̀ káàárọ̀ òjíire, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ wá gbọ́ o, àwọn wo ni wọ́n tún dámọ̀ràn eléyìí? Ìjọba pàjáwìrì ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ta ló sọ eléyìí o? Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, Oyèwálé Adéṣíyàn, òun ni ó ti sọ di mímọ̀ pé ó yẹ kí wọ́n ti kéde ìjọba pàjáwìrì o ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Adéṣíyàn ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde lọ́jọ́ àìkú Sunday àná fún àwọn oníròyìn ní ìlú Òṣogbo, níbi tí ó ti sọ di mímọ̀ pé pẹ̀lú gbogbo bí nǹkan ṣe ń lọ lásìkò yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ má gbàgbé nípa ọ̀rọ̀ àwọn ìjọba ìbílẹ̀ ni wọ́n kọ́kọ́ fà lọ ní ìgbà náà. Ẹ tún wá wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní àsìkò yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó di wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ni ó ń bá àwọn ìṣẹ̀lẹ̀ kan lọ ní agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kódà ó tún sọ ọ́ débi pé wọ́n ṣe ikú pa alága ìjọba ìbílẹ̀ Ìrẹ́wọlé, Ọ̀nàrẹ́bù Rẹ̀mí Àbáàsì. Ẹ rántí pé ìyẹn náà ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun nínú ọdún tí a wà yìí. Bákan náà ni wọ́n tún sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, dàbí pé gómìnà tó wà ńbẹ̀ lásìkò yìí kò Kájú òṣùwọ̀n dáadáa láti tukọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun. Torí náà ni òun ṣe ń pè fún ìpè pàjáwìrì, ìjọba pàjáwìrì ní ìpínlẹ̀ Ọ̀ṣun lásìkò yìí láti tún gbogbo àwọn ìṣòro ìjà làásìgbò láàrin ìlú àti àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹni yìí tó jẹ́ alákòóso tẹ́lẹ̀ rí fún ọ̀rọ̀ àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ní ẹ wò ó, ó dàgbò ti fẹ́ kọjá agbára gómìnà Adeleke o, lẹ́yìn tó tún kéde ìséde oníwákàtí 24 ní ìpínlẹ̀ náà. Ó dà pé nǹkan ò tí ì yí padà o. Ẹ wò, ẹ kéde ìjọba pàjáwìrì ní ìpínlẹ̀ Ọ̀ṣun o láti yanjú gbogbo àwọn làásìgbò èyí tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lásìkò yìí. Ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ṣe faramọ́rú eléyìí bó ṣe ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, bó ṣe ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers, ó tún wá ṣe kíni, ó tún wá wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Ẹ jẹ́ ká fi èròǹgbà wa hàn, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká gbọ́ láti ọ̀dọ̀ yín. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ o, ọ̀rọ̀ eléyìí tí Wọlé Ṣóyínká sọ, ó lágbára púpọ̀ o. Èèyàn ọmọ aládé, ẹ wá gbọ́ eléyìí. Ẹ jẹ́ ká sọ pé ó dà wípé ó fẹ́ jẹ́ òtítọ́ o. Gbajúgbajà òǹkọ̀wé ni ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ni wọ́n ti sọ di mímọ̀ pé ìwà ìfiniṣòwò ẹrú, ìwà ṣíṣe èèyàn bí ẹrú kò tí kú o, ó sì wà láàyè ní ilẹ̀ káàárọ̀ òjíire, ní ilẹ̀ adúláwọ̀, ó sì wà síbẹ̀ o. Wọlé Ṣóyínká òun ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ ní òpin ọ̀sẹ̀ tí a lò tán yìí níbi ìpàdé kan èyí tí ó wáyé ní ìlú Victoria Island ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ kí n rán yín létí gẹ́gẹ́ bí ìtàn nínú àkọsílẹ̀ ilẹ̀ adúláwọ̀ wípé ẹ wò ó, àwọn èèyàn kan rò wípé ìwà fífi ẹni ṣe òwò ẹrú, fífi èèyàn ṣe òwò ẹrú, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti di ohun ìgbàgbé ní ilẹ̀ adúláwọ̀. Kò tí ì ṣe bẹ́ẹ̀ o, kò tí ì di ohun ìgbàgbé, ó sì wà síbẹ̀síbẹ̀. Gẹ́gẹ́ bí Wọlé Ṣóyínká ti ṣe sọ di mímọ̀, ó ní ẹ wò ó, òun tún rí àwọn nǹkan wọ̀nyí tí ó ṣẹlẹ̀ ní àwọn apá ibìkan ní ilẹ̀ adúláwọ̀ ni òun tún wá fi rántí tóun fi sọ fún àwọn èèyàn tí wọ́n péjú pésẹ̀ ní síbi ìpàdé náà ní òpin ọ̀sẹ̀ yìí. Wọlé Ṣóyínká sọ di mímọ̀ sí iwájú ní pé ẹ wò ó, gẹ́gẹ́ bí a ṣe ń ṣe àjọyọ̀ World Poetry Day gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ìlú Èkó lánàá, ó ní ẹ jẹ́ kí n rán yín létí o wípé àwọn nǹkan kan wà tó jẹ́ wípé kò yẹ kó sì máa wáyé ní ilẹ̀ adúláwọ̀, ṣùgbọ́n ó sì ń ṣe bẹ́ẹ̀, ó sì ń wáyé o. Ẹ jẹ́ ká tètè ṣe àtúnṣe. Wọlé Ṣóyínká sọ di mímọ̀ sí iwájú ní pé àwọn nǹkan wọ̀nyí ó jẹ́ nǹkan tí òun ò lè gbójú kúrò níbẹ̀, ìyẹn fífi ènìyàn ṣe òwò ẹrú ní ilẹ̀ adúláwọ̀. Ó jẹ́ ohun tí ń kàn án lóminú tó yẹ kó ti kú tipẹ́tipẹ́ ni ó tilẹ̀ jẹ́ wípé àwọn èèyàn rò pé ó ti kú ni, ṣùgbọ́n kò tí ì kú o, ó sì wà síbẹ̀síbẹ̀ ní ilẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ ní àwọn apá ibìkan tí à ń pè ní orílẹ̀-èdè ní ilẹ̀ adúláwọ̀. Wọlé Ṣóyínká sọ̀rọ̀, ó ní ẹ má sọ pé ó ti kú o, ó sì wà láàyè dáadáa pẹ̀lú wa ní ilẹ̀ adúláwọ̀. Ìwà fífi èèyàn ṣe òwò ẹrú, bí wọ́n ṣe kó àwọn babalá wa lẹ́rú nígbà náà, àwọn èèyàn kan sì ń ṣe o ní ilẹ̀ adúláwọ̀. Kékulé yín kó gbọ́ kó sọ fún toko. Wọlé Ṣóyínká òun ló sọ eléyìí di mímọ̀ nínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ bá fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ bàbá Ọbásanjọ́. Bàbá Ọbásanjọ́ ti dìde o, wọ́n ti pariwo sókè nípa ti àwọn kankan ní ìwà èyí tí ó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, ni ó ti ké gbàjarè wípé àwọn èèyàn tí wọ́n ń gbẹ́ ilẹ̀ láti rí omi tí a mọ̀ sí water borehole drilling ní ilé ìwọ̀n, ó ní ẹ wò ó, irúfẹ́ ìwà yìí ó máa ṣe ìpalára fún àwọn ilẹ̀ wa àti àwọn ohun àlùmọ́nì ní ilẹ̀ káàárọ̀ òjíire. Bàbá Ọbásanjọ́ ni wọ́n sọ eléyìí di mímọ̀ wípé ẹ wò ó.
Àwọn tí wọ́n lọ́wọ́ sí gbígbẹ́ omi láti inú ilẹ̀ borehole, pàápàá jùlọ ní ìlú Abẹ́òkúta tí ṣolúlùú ìpínlẹ̀ Ògùn, ló jẹ́ nǹkan tó yẹ kí ó kọ wá lóminú. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní eléyìí ó wáyé látàrí ìkùnà ìṣèjọba òde yìí láti ṣe àmúlò Ọ̀yàn Dam, àkànṣe iṣẹ́ náà, gẹ́gẹ́ bí ó ti ṣe wà láti ọdún 1977 nígbà ayé ìjọba ológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá Ọbásanjọ́ sọ di mímọ̀ wípé tí a bá ní ká máa gbẹ́ ilẹ̀ káàkiri láti máa wá omi, ohun tó máa bá dé lọ́jọ́ iwájú kò ní í ṣe kí ni, kò ní da rárá o. Ààrẹ àná yìí ló pagi ìkìlọ̀ yìí nígbà tí àwọn ìgbìmọ̀ ìṣàkóso Ògùn Ọ̀ṣun River Basin Development Authority tí wọ́n ṣe àbẹ̀wò sí bàbá náà lọ́jọ́ tí wọ́n ṣe ìsàmìsí àyájọ́ omi lágbàáyé, World Water Day, èyí tó wáyé lópin ọ̀sẹ̀. Bàbá Ọbásanjọ́ sọ di mímọ̀ wípé ẹ wò ó, Ọ̀yọ́ Dam yìí òun ló máa ń ṣe bẹ́ẹ̀, ló máa ń pèsè iná agbára àti omi fún àwọn èèyàn ní ìpínlẹ̀ Ògùn àti ní ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, lẹ́yìn ọdún 48, gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n pàtì tí àwọn èèyàn ò yà síbẹ̀ mọ́ láìsí láì sọ ìdí pàtàkì tí àwọn nǹkan yìí ó ṣe wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ pé eléyìí ló fà á tí àwọn èèyàn fi ń gbẹ́ ilẹ̀ lápò ọ̀dọ̀ tiwọn láti rí omi. Gẹ́gẹ́ bí bàbá Ọbásanjọ́ ti ṣe wá sọ dímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí, tàbá ní eléyìí gbẹ́ mi, òun gbẹ́ omi tirẹ̀, ẹ mọ̀ wípé ẹsẹ̀ yá ju mọ́tò lọ, ara ní fàbọ̀ sí, gbogbo ẹ̀ ó máa fàbọ̀ sí wa lára ní ilẹ̀ Yorùbá ni o. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, àwọn nǹkan wà tó jẹ́ wípé a lè wó ojútùú sí, bí ọ̀rọ̀ oúnjẹ, ètò ààbò àti àwọn nǹkan bí omi, ó dáa púpọ̀ púpọ̀ fún wa ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ wo bàbá Ọbásanjọ́, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Ohun tí wọ́n ṣàǹtẹnumọ́ ni wípé gbígbẹ́ ilẹ̀ láti máa wá omi lóòrèkóòrè ní ìlú Abẹ́òkúta àti àgbègbè rẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ó léwu púpọ̀ fún ọjọ́ iwájú ní ilẹ̀ Yorùbá o. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post, ẹ rí lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn Àmọ̀tẹ́kùn. Kí n tó dé ọ̀dọ̀ àwọn Àmọ̀tẹ́kùn, ẹ jẹ́ n sọ dímọ̀ fún yín wípé ìjọba ìpínlẹ̀ Ondo ni wọ́n tuntun gbé ìgbésẹ̀ kan o lórí ọ̀rọ̀ ìṣòro ètò ààbò tó ń bá wa fínra ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ wá gbọ́ o, láti fi èsì, láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n sí ìwà ọ̀daràn, ìkọlù àwọn Fúlàní darandaran sí àwọn àgbẹ̀ àti ìpakúpa èyí tí ń wáyé ní ìpínlẹ̀ Ondo. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìjọba ìpínlẹ̀ Ondo ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ikọ̀ amúṣẹ́ṣe ètò ààbò kan tí wọ́n pè ní Joint Security Task Force láti máa gbéná wojú ìṣòro ètò ààbò àti àwọn ènìyàn tí wọ́n lọ́wọ́ sí ìwà ìdàlúrú. Bákan náà, kí wọ́n máa dáàbò bo àwọn ará ìlú. Wọ́n ní iṣẹ́ tí wọ́n gbélé àwọn ará bíyìí lọ́wọ́ ni o. Wọ́n ní ìgbìmọ̀ amúṣẹ́ṣe yìí tí wọ́n ń dá lórí ètò ààbò ni wọ́n fàyọ láti ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá, ẹ̀ka ti ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú NSCDC, ọmọ ológun àti ti Àmọ̀tẹ́kùn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fà wọ́n yọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹni tí wọ́n ń ṣe ọ̀gá àgbà fún ikọ̀ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo, Olóyè Adétúnjì Adélẹ́yẹ, òun ló ń sọ eléyìí di mímọ̀ wípé ó ti wá pọn dandan báyìí o láti tètè wá àlàáfíà sí ìpínlẹ̀ Ondo àti ilẹ̀ Yorùbá láti ṣe ààbò fún dúkìá àti ẹ̀mí àwọn ará ìlú lórí àwọn ìwà ọ̀daràn àti ìkọlù àwọn Fúlàní èyí tí ó ń wáyé. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ ṣáájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wo, a ti rí ọwọ́ tó àwọn ajínigbé tí iye wọn tó 32 tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí à ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò lásìkò Gẹ́gẹ́ bí Adélẹ́yẹ ti ṣe wá fi dá gbogbo àwọn ará ìlú lójú wípé ẹ wo ikọ̀ ẹ̀ṣọ́ ààbò amúṣẹ́ṣe tá a ṣègbékalẹ̀ yìí, àṣeyọrí ló máa bá dé o. Ohun tí ó máa jẹ wọ́n lógún òun ni láti ṣe kíni, láti wá ojútùú sí ohun tí ó jẹ́ ọ̀rọ̀ ètò ààbò ní ilẹ̀ káàárọ̀ òjíire, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo ní àná òde yìí. Ẹ wò ó, gbogbo ẹ̀ pátápátá wọ́n ti ṣe o, wọ́n ti gbé kalẹ̀ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò tuntun láti máa rí sí ọ̀rọ̀ ètò ààbò ní ilẹ̀ Yorùbá. Wọ́n ti ṣe àgbékalẹ̀ wọn o. Èèyàn ọmọ káàárọ̀ òjíire, ilẹ̀ rí sí eléyìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ká gbọ́ láti ọ̀dọ̀ yín. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn yẹn tó jẹyọ nínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí nǹkan ti ń ṣe bẹ́ẹ̀ tó ti ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run o. Ẹ wò ó, eléyìí ló mà ní ṣe pẹ̀lú arákùnrin kan èyí tí ó dẹ̀ fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀ látàrí pé ìyàwó rẹ̀ ó fi sílẹ̀ pẹ̀lú ọmọ wọn ní ọlọ́kadà. Òun ni arákùnrin yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Bàbá Ìjẹ̀mẹ̀, òun ni ó ti pa ara rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti sọ dìímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé láàárọ̀ àná ní Ọ̀gàrà ní ìjọba ìbílẹ̀ ètò pé ní ìpínlẹ̀ Delta, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé olóògbé yìí ló ṣe bẹ́ẹ̀ ló gbé àwọn nǹkan lura nígbà tí ìyàwó rẹ̀ filẹ̀ látàrí bó ṣe máa nà án ní gbogbo ìgbà. Wọ́n ní àwọn ará àdúgbò ni wọ́n mọ̀ sí ọ̀rọ̀ yìí pé à bàbá yìí ó máa ń pọ́ǹchì ìyàwó rẹ̀, pọ́ǹchì ẹ̀ ó ti ń pọ̀ jù, eléyìí ló jẹ́ kí ìyàwó rẹ̀ filẹ̀. Wọ́n ní ìgbà tí ìyàwó rẹ̀ yóò filẹ̀ pẹ̀lú àwọn ọmọ lójú wípé òun náà bá sọ ọ́ di mọ̀ pé kàkà kílẹ̀ kú ilẹ̀ aṣá ni, ló bá ṣe bẹ́ẹ̀ ló bá gba ẹ̀mí ara rẹ̀ látàrí pé ìyàwó rẹ̀ filẹ̀ pẹ̀lú ọmọ tó kó lọ. Ẹ wò ó, ẹnu eléyìí ó lágbára púpọ̀. Oníyàn ṣeun, ọlọ́kàá ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, adúpẹ́ lọ́wọ́ ní àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làwọn rí mọ́ fún ti ìròyìn Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé wípé ẹ̀yin náà láǹfààní láti bá wa dá sí àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Èwo lẹ fẹ́ bá wa dá sí? Ẹ wo abẹ́ comment section wa, ẹ fi dá sí fún ti àárọ̀ òní. Àmọ́ iyì a sì máa mọ iyì ohun tí ẹ̀ ń ṣe fún wa lápá bí yìí. Ọdún ní mímì kí n ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàǹtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.